Can do what no man can do, Jehovah.
Lẹ́ẹ̀kan sà máa ṣàlàyé fún wa.
Why we do what we do in Cherubim and Seraphim.
Ìdí a fi ń ṣe bí a ṣe ní Kérúbù Séráfù.
In Cherubim and Seraphim, we bow down our heads three times.
Kérúbù àti Séráfù. Forí wa balẹ̀ nígbà mẹ́ta.
I'm about to tell them the Ọọ̀ni of Ife.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.